Dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ẹ̀yin olólùfẹ́ wa, a kí i pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ tún kú àmójúbà wa padà ní abala kejì lórí ètò yìí. Ẹ ti mọ̀ pé a sọ fún yín àní pé a máa lọ, ṣùgbọ́n àní pẹ́ padà. Àforíkorí àfikùnlukùn, a rò pé kí ni nǹkan gan tí ó yẹ ká tún gbé yẹ̀wò, abala ibo ló yẹ ká tún lọ lórí ọ̀rọ̀ ikú tí ó pa ìmọ́lẹ̀ tí gbogbo wa wá káàkiri. Àti dé nìyẹn o lẹ́kùnrẹ́rẹ́ tó ayé gbẹ̀ngbẹ̀ ẹ kí àwọn aráalé.
Ẹ jẹ́ kí n máa kí wa bí Alhaji ṣe máa kí wa pé adé ò kì í ṣe pé kólókó má lè roko, adé ò kì í ṣe pé kọ́lọ́nà kó má lè rìnà, adé láti wá mú Iṣẹ́ yá ni pé kí iṣẹ́ lè máa yá, kí amúgbádùn wá sí ti yín àti sí ti gbogbo wa.
Iṣẹ́ yá ni.
Àwa ń kí yín lápá bíi pé a kó àsìkò yìí ní gbogbo apá bíi tí ẹ bá wà pé a kó weekend ọjọ́ tòní o. A dẹ̀ kí àwọn mùmínì àti mùmínì òdodo pé a kó àti lọ Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
àwẹ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́.
A kí gbogbo nígbàgbọ́ pátápátá pé a kó àṣekù ọdún àjíǹde lágbára Ọlọ́run.
Àjíǹde.
Ọ̀pọ̀ ọdún ní gbogbo wa ó ṣe.
Àmín o.
Àwa kí wa pé a kú ọjọ́ tòní. A tún ti dé lórí ètò yìí o, àti dé lórí ètò yìí, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọmọlágbájú tó gbé mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó gẹ́gẹ́ bá a ṣe sọ, adúpẹ́ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ ṣé gan-an ni, torí pé ẹ̀yin gangan ló yẹ kí a máa kí, ẹ̀yin ló dẹ̀ yẹ kí a máa dúpẹ́ fún, torí pé ìfẹ́ lẹ ní sí Ọlọ́run látara wa.
Adúpẹ́ o. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tẹ̀lé ṣe ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Tó ọ̀rọ̀ ọba Elégùṣì, ibi tá a sọ sí ń jò ní, a máa gbé padà láti bẹ̀. Ọ̀rọ̀ máníjà Mohbad tí wọ́n sọ pé máa ń sùn sórí bẹ́ẹ̀dì rẹ̀, ambassador láti South Africa, ẹ káàbọ̀ sórí ètò. Ambassador ti tawọ́ sí wa o. Mr Seun látàgége, wọ́n ti tawọ́ sí wa, wọ́n kí wa káàbọ̀, àwa náà dẹ̀ Àfitawọ́ sí wa.
Àwa náà gbapá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, a kí wọn.
Ó túmọ̀ sí pé wọ́n wà lórí rédíò, wọ́n ti wà ṣẹpẹ́ṣẹpẹ́ nìyẹn. Ọ̀rọ̀ ọba Elégùṣì tá à ń bá lọ́njọ́ ní, a máa padà síbẹ̀, àtúmọ̀ àdírẹ́sì. Ẹ̀yin fámìlì wa ní QH Radio, ẹ kúlé. Ọ̀rọ̀ máníjà Mohbad tí wọ́n máa ń sọ pé máa ń sùn sí orí bẹ́ẹ̀dì Mohbad àtìyàwó ẹ̀, a máa fẹsẹ̀ kan díbẹ̀ náà àtọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì. Ǹjẹ́ níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ jẹ́ kí a jọ fojú sùnùkùn, kájọ fi wo ọ̀rọ̀ tó wà ńlẹ̀
Sùnùkùn yìí.
kó wá tó di pé a máa kán lu agbami ètò. Ẹ mọ̀ pé àlè má kọ́kọ́ dọ́dọ̀ onígbọ̀wọ́ ayé gbẹ̀ngbẹ̀, ká kọjá lọ sọ́dọ̀ àwọn OEA.
Àwọn tó ràn wá ń ṣẹ́.
Àtúnraṣe tí wọ́n nígbàgbọ́ nù wa, wọ́n dẹ̀ ṣùgbọ̀wọ́ ètò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó ẹ já lọ sọ nǹkan tí wọ́n ṣe fún yín o nílé iṣẹ́ OEA. Kẹ́dẹ̀ má gbàgbé wípé gbogbo nǹkan tó bá ti jẹ máìsàn tàbí àrùn tó lè yan yọ yín lẹ́nu nínú ara, ẹ gbìyànjú kẹ́ lọ́ máa ra gbogbo àwọn product tó bá ń jáde láti iléeṣẹ́ OEA. Àwọn oògùn ìbílẹ̀ ni wọ́n ń ṣe, iléeṣẹ́ wọn tóbi, wọ́n dẹ̀ láwọn òṣìṣẹ́ tó mọṣẹ́. Gbogbo tó bá ti wá jẹ mọ́ àìsàn tàbí àrùn nínú ara, nǹkan tí wọ́n wà fún ní iléeṣẹ́ OEA òun nìyẹn. Tẹ́yìn náà bá wá ṣàkíyèsí pé àìsàn kan ń bẹnu ara yín tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, irú nǹkan náà tí ò bá jẹ́, ẹ̀yẹ́ kan pé wọ́n kẹ́ ṣàlàyé fún wọn pé nǹkan bàbá ń ṣe yín o, kánjú òkìlẹ̀ lè lò sí, wọ́n dẹ̀ máa fún yín lóògùn tẹ́ máa lò sí lọ́wọ́ kan. Ojú ẹsẹ̀ ládẹ̀ kúrò ń bẹ̀, ẹjá gbòkú lówó ká tó tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà tẹ́ máa fi pe ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn: +34 603 840 850, +34.
603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ jẹ́ kí á wá tẹ̀wájú nínú agbami ètò ayé gbẹ̀ngbẹ̀. Àkíyèsí tí àwọn kan tó pè wá sí ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti pariwo ọba Elégùṣì lórí ọ̀rọ̀ ọmọ tí Wùmí gbé dání. Bàbá yẹn wá pè wá, wọ́n sọ ọ̀rọ̀ tó pọ̀. Mo wá rí i pé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ó ṣe déédéé nǹkan tí mọ́mí wa kan sọ lórí ètò ìlànà. Ẹ rí i pé nígbà tí mọ́mí wa kan pè wá lánàá lórí ètò yìí.
Mọ́mí tí wọ́n kọ́kọ́ kọ̀ wọlé lórí first program lónìí.
Ókè.
Àwọn ni.
Ẹ ti gbà wọ́n ni.
Bẹ́ẹ̀. Àwọn ni.
Wọ́n fún wa ní àwọn analysis kan lánàá. Wọ́n ní tó bá fi lè mú ìyá tó bí ọkọ, ìyẹn Mohbad, tó ń bá mánéjà ẹ̀ lórí bẹ́ẹ̀dì matrimonial bed òun àtìyàwó ẹ̀, mánéjà tó dẹ̀ sùn síbẹ̀ báyìí tó ń tẹ fóònù lórí bẹ́ẹ̀dì ọkọ àtìyàwó.
Tí Wùmí náà dẹ̀ wà ń bẹ̀.
Tí Wùmí náà dẹ̀ wà ń bẹ̀, tí wọ́n wá ní wọ́n béèrè pé ta lẹ́ni yìí, wọ́n ní mánéjà Mohbad. Kí ni mánéjà lè máa ṣe ní orí bẹ́ẹ̀dì ọkọ à ṣẹ̀dẹ̀ pé inú yàrá ọwọ́ inú ilé lọ́hùn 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 ní yàrá máa ń wà.
Kì í ṣàṣewájú ta.
Kì í ṣe wájú ta.
Bẹ́ẹ̀.
Kí wọ́n á gbọ́ kí mánéjà dé, ó dẹ̀ lọ sùn sínú bedroom ọkọ àtìyàwó, ó dẹ̀ sùn síbẹ̀ conveniently. Wọ́n ní ṣe mọ̀ pé nǹkan kan wà lérí àyẹ̀. Bàbá yẹn wá sọ̀rọ̀ yẹn, wọ́n ní kí n dákun, ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger míì wà tí pariwo tán pa kò jẹ́ kán lè rí wájú. Wọ́n ní lórí ọ̀rọ̀ ọba Elégùṣì làwọn pè mí sí. Wọ́n á bi ọ́ léèrè pé kí ni wọ́n fẹ́ fàyọ̀ ńbẹ̀. Wọ́n ní àwọn fẹ́ sọ fún mi pé ibi tá a bá fojú sí, ọ̀nà lè má gbàbẹ̀.
Ó lè má gbàbẹ̀ lọ.
Wọ́n ní bá ṣe wo game ọ̀rọ̀ ikú Mohbad yìí, ẹ̀ ń tààrùpá máa bá ní inú iná àkànlọ́ba lálùjọ náà ni o. Wọ́n lẹ́lómìdá àti pa máa rò pé àlùjọ náà láti máa bá, inú iná ló máa wà.
Iná tó ṣù ọ.
Iná tó ń jò bùlàbùlà bùlàbùlà. Wọ́n ló lè má jẹ́ pé Elégùṣì ló lọ́mọ yẹn o, tó jẹ́ wípé wọ́n kàn ń pariwo ẹ̀, pariwo ẹ̀, pariwo ẹ̀, pariwo ẹ̀. Wọ́n ló lè jẹ́ pé ọ̀nà ọ̀dọ̀ àwọn mánéjà Mohbad tẹ́lẹ̀, tàbí kó tó jẹ́ ẹlòmíì ní Marlian House. Wọ́n ló likely, wọ́n lè especially mánéjà tí wọ́n sọ pé wọ́n sábà sùn sórí bẹ́ẹ̀dì. Wọ́n ní ká dẹ̀ má gbàgbé wípé àsìkò kan bẹ tí Mohbad lòun ò fẹ́ mánéjà yẹn mọ́. Wọ́n ní wọ́n lu Mohbad bíi kúkú bíi yíyẹ ìjọ yẹn lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bí bàbá yẹn ṣe wá sọ̀rọ̀ yẹn, mo wá rántí pé ah, mọ́mí wa yẹn ti sọ̀rọ̀ yẹn lánàá lórí ètò yìí. Wọ́n dẹ̀ ṣàlàyé gbogbo àwọn ọ̀rọ̀ yẹn fún wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo ní kí ló wá dé tí àwọn èèyàn fi ń pariwo ọba Elégùṣì? Bàbá yẹn ní àwọn èèyàn kan ń pariwo ẹ̀ náà ni. Mo lókè bí ẹ bá sọ pé bẹ́ẹ̀ ni, tẹ bá ti ní ó lè má jọba Elégùṣì ló bí lè ló ní Liam yẹn, pé kó jẹ́ pé kàn ń pariwo ẹ̀ ni. Ẹ jẹ́ àsọ láàrin ọ̀bọ̀rọ̀ ọba Elégùṣì àti mánéjà Mohbad tí wọ́n sọ yẹn, ǹjẹ́ ojú wo ni ká fi wo ọ̀rọ̀ àárín àwọn méjèèjì yẹn? Torí wọ́n ní Elégùṣì ló ní, Elégùṣì ló ní, bọ́ tọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ pé ẹ má gbẹ̀sẹ̀, ó lè má jẹ́, ó lè jẹ́ pé Elégùṣì, pé because ọ̀rọ̀ Wùmí wà ó, ọ̀rọ̀ yẹn wà kọ́ ní kọjá ká máa rò sọ́dún èèyàn kan àbí èèyàn méjì. Wọ́n níbi tí wọ́n ní just like ká fi ọ̀rọ̀ yẹn wé, ká rántí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí Mohbad kọ́kọ́ kú, ká wo ibi táwọn èèyàn mórílé, ká wo rántí ìgbà tí ọ̀rọ̀ di bí after oṣù, bóyá after oṣù kan ni game yẹn change.
Bẹ́ẹ̀ ni.
Tó kí ni ìrọ̀kàn yín lórí ọ̀rọ̀ ayé gbẹ̀ngbẹ̀?
Ẹ ṣe lẹ́ẹ̀kan sí i. Mo kí gbogbo ilé o, mo kí wa pátápátá pé a kú ọwọ́ ọjọ́ tòní. Ibi tí Alhaji Quadri ti bẹ̀rẹ̀, ibẹ̀ máa ti mọ̀rọ̀ kan jáde bẹ́ẹ̀ tẹ̀sán wípé níbi tí a fojú sí, ọ̀nà lè máa gbàbẹ̀ ló ń gbà míì. Ìyẹn ni màá ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Naira Marley. Mo dẹ̀ sọ ní first program wa, mo kẹfẹ́ yán díẹ̀ ń bẹ̀ nínú ètò ẹlẹ́ẹ̀kejì ni, nítorí pé gbogbo wa mi rò pa àgbàgbé o nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Mohbad pé Mohbad ti kú yìí, gbogbo wa ibi tá a fojú sí ni wípé Naira Marley ló pa Mohbad.
In fact, 95%.
Mo dẹ̀ mọ̀ kí mo jẹ́ kan nínú àwọn tó ń sọ láti bẹ̀rẹ̀ tó ń sọ wípé ibi tí gbogbo wa fojú sí, orí lè change o. Bọ́lọ̀ ṣe ń lọ yìí.
Kí ìlú yí padà.
Mo lórí lè change, kò jẹ́ pé Naira Marley Ó lè má jẹ́ pé kò mọ kankan pa ẹ̀. Orin dẹ̀ ti change, ó ti ń change, orin yẹn dẹ̀ tún ń lọ báyìí. Àdẹ̀ tí gbòrúkọ Naira Marley. Ibẹ̀ ni mo ní mo ti fẹ́ bẹ̀rẹ̀
ọ̀rọ̀ yẹn. Ok.
Kí wọ́n bọ́ sórí ọba wa Elégùṣì. Ọba kádé pẹ́ lórí okí bàtà pẹ́ lẹ́sẹ̀ o.
Kí bàtà ò pẹ́ lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo tọ̀wọ̀tọ̀wọ̀ la fọba láti orí ètò yìí, nítorí pé wọ́n ní arọ́bàfin lọ́ba Àwọn kan máa ń sọ pé òwe ìgbà kan ni, ó lè jẹ́ níwájú àwọn ọba tó jọba ọba politics o, àbáwọn ọba tí wọ́n lẹ́sẹ̀ ńlẹ̀, ṣùgbọ́n àwọn ọba kan wà tá a mọ̀ wípé
lọ́ba ń pa. Bẹ́ẹ̀ ni. tó jẹ́ pé first class ọba ni wọ́n wọ́n ṣe é rí fín.
orí adé ọba ni wọ́n, Ẹni rọba fín. Bẹ́ẹ̀ ni, àwọn ò tó yájú sí ọba Elégùṣì, ààrẹ tó sọ̀rọ̀ sí wọn, ṣùgbọ́n kó má bàa di pé epo á máa ta sí aṣọ àlà ọba Elégùṣì, nítorí pé kò sí tí ó lè ṣẹlẹ̀ láyé òde òní. Olóòtú, wọ́n ní ẹni tó bá rìnrìn ìdọ̀tí, ọ̀rọ̀ ìdọ̀tí ó máa bá òun tọ̀hún. Ẹ má bínú o, gbogbo àwọn tó ń gbọ́ wa, gbọ́dọ̀ ní pé gbogbo tá a bá ń ṣe, kò síbi tí ó kì í dé. Bẹ́ẹ̀ yóò dá ààfin Elégùṣì, gbogbo ẹ̀ la mọ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Mi ò ní kábíyèsí rìnrìn ìdọ̀tí o. Ṣùgbọ́n mo rò bóyá ń gbà tí allegation kọ́kọ́ jáde ní last year, ní ọdún tó kọjá, nípa ọba Elégùṣì àti ọ̀rọ̀ Sam Larry, gbogbo alárí pé lẹ́tà jáde láti ọ́fíìsì Elégùṣì tẹ́lẹ̀ debunk ọ̀rọ̀ yẹn wípé nípa Naira Marley o, àwọn ò mọ Naira Marley.
Ìyẹn Sam Larry.
Sorry, àwọn Sam Larry. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ pẹ̀lú narratives wọn, pẹ̀lú kàtà kọ sínú lẹ́tà with everything pé nípa Sam Larry o, àwọn ò ní nǹkan kan pọ̀ débi pé àwọn máa mọ Sam Larry.
In fact, ó go viral gan.
A dẹ̀ dúpẹ́ pé lẹ́tà jáde láti ọ̀dọ̀ kábíyèsí. Èyí tí mo sọ pé a dúpẹ́, tínú mi dẹ̀ fi dùn ní pé kábíyèsí ò wò pé ipò táwọn wà, pé táwọn bá sọ̀rọ̀ kò sẹ́ni tí ó bí àwọn wò.
Nígbà yẹn.
Nígbà yẹn, wọ́n fi ipò táwọn yẹn wọ́n tún fi kún àwọn èèyàn lé ní, nítorí pé wọ́n mọ̀ pé àwọn òwò ní pé ọba bá lórí ohun gbogbo, pé ẹ ní tó bá wù nǹkan máa sọ, lẹ́tà ò ní jáde.
wọ́n fi sílẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n release lẹ́tà yẹn jáde.
ṣe bẹ́ẹ̀. Wọ́n release lẹ́tà láti respect àwọn èèyàn, láti respect àwọn èèyàn gbà yẹn. Olóòtú, tá a bá wá wo nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn àti ìsìn, a máa rí pé èyí tó ń ṣẹlẹ̀ ní ìsìn gan, ó wá kéré sí tìgbà yẹn o. Èyí tó ń ṣẹlẹ̀ ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ ló ń bu ẹnu àtẹ́ lu ọba Elégùṣì, pàápàá jùlọ lórí social media, pàápàá jùlọ ńgbà tí àwọn òwe bá ti ń ṣe bó ṣe ń ṣe, tó máa ti gbé Liam sórí social media.
Àwọn èèyàn máa gbójú Elégùṣì.
Èmi ò tí ẹ mú tó tẹ̀ máa ń ṣe Wùmí, bóyá Wùmí, bóyá yẹ ẹ̀bí àwọn ẹbí ẹ ni o. Ewu làbúrò máa gbé ọmọ kékeré sórí social media, kán jẹ́ kọ́mọ ìgbélé ayé ẹ̀ǹdẹ̀lẹ́ máa jáde tẹ́ ẹ sọ pé wọn àjẹ́ kọ́mọ gbélé ayé ẹ̀. Ẹ ti jẹ́ kí gbogbo àgbáyé dọ́mọ ẹ mọ̀ bó mo ṣe ń dàgbà sí lójoojúmọ́ lẹ́ ń gbé sórí social media. Kí ló dé? Ṣe dandan ni kí o gbọ́ ọmọ sórí social media ni?
Bẹ́ẹ̀ náà ń dirun fún.
Ẹ máa dirun fún lónìí, ẹ máa ṣe lè fún lọ́la. Mọ ìwà àdìmọ́ bó ṣe ń gbọ́ ọmọ sórí social media, ẹ máa ráwọn tó wọ́n máa gbé picture ọba Elégùṣì síbẹ̀.
Ìyẹn ló wá máa ń kọ́ mọ́.
Tí wọ́n bá gbé síbẹ̀, wọ́n máa put comment síbẹ̀, ọmọ ọba Elégùṣì, ọmọ ọba Elégùṣì.
Ìgbà míì, ẹ̀yinjú Elégùṣì àtẹ̀yinjú ọmọ wa gbé síra wọn.
Elégùṣì wọ́n máa gbé síbẹ̀. Pé ọba ẹ lọ ẹ kọ́kọ́ lọ́mọ lọ gbọ́ mi. Bọ́ kí mo fẹ́ fà jáde ńbẹ̀ ni pé pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń sọ ọ́ wípé ọba Elégùṣì, bí ẹ ṣe jáde, kì í ṣe pà ń kọ́ yín o, àwọn òtó láti kọ́ yín nìkan tẹ́ ẹ máa ṣe. Tẹ́ ẹ bá dẹ̀ ṣe náà, àwa òtó láti sọ pé kí ló dé tí ẹ ṣe, torí ààfin yín ni, ẹ̀yin dẹ̀ lẹ́ ń jọba ní ààfin yín. Ṣùgbọ́n láti pálásì yín, pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀ pé irú epo tí wọ́n fẹ́ máa jẹ́ kó máa ta sí aṣọ àlá yìí, Aṣọ funfun tẹ́ wọ̀ yìí, kí ló dé tí ẹ bá wa fi tọ̀wọ̀tọ̀wọ̀ jẹ́ kí epo náà kó parẹ́ kúrò ńbẹ̀, látàrí pé kí ẹ bá wa gbé lẹ́tà jáde, kí ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé gbogbo tó ń ṣẹlẹ̀ tó ń lọ yìí o, ẹ mọ̀ nǹkan kan nípa ẹ̀.
Aṣọ funfun tẹ́ wọ̀.
Bí wọ́n ti bá gbé lẹ́tà jáde, la máa ń tá sọ pé à bí akábíyèsí ń parọ́ ni ó báyìí lọ́rọ̀ rí. Ṣùgbọ́n dídákẹ́ ọba gan, ó ń mú àwọn kan tó jẹ́ pé ó ń jẹ́ káwọn máa ní ààyè láti máa wọ ẹnu sí ọba lára.
So dídákẹ́ ẹ̀ gan ní ipa tó ń kó
Bẹ́ẹ̀ ni, tí bá ṣe pé ayé ti dáyé pé àwọn èèyàn ò pọ́n àwọn ọba ọba lé mọ́, tí bá dẹ̀ jẹ́ pé ayé tún dáyé pé àwọn ọba gan Wọ́n rìn lọ́nà tó tó àtèyí tó yẹ mọ́. Àwọn ọba kan wà tó jẹ́ pé ibi tó ti yẹ kẹ́ ẹ máa rí wọn kọ́lẹ̀ tí máa máa rí wọn. Kò dàbí ayé ìgbà yẹn tó máa ní ọba dé ibì kan báyìí, ẹrù jẹjẹ jìnnìjìnnì àkọ́kọ́ bá wọn yẹn pé kábíyèsí wò ló wọlé, kábíyèsí dé.
Wọ́n á ní kábíyèsí dé.
Ṣùgbọ́n nísìnyí ẹ máa ráwọn kábíyèsí mi tí wọ́n á dé program, àwọn èèyàn máa juwọ́ sí kábíyèsí lọ́ọ̀kan.
Lásìkò ẹ̀dìdí ẹjọ́ yìí.
Àwọn tó jẹ́ big dignitaries gan wọn lọ bá kábíyèsí wa tó jọ ṣéèkì ní pé kábíyèsí wa welcome.
Wọ́n àti ẹnu bá kábíyèsí, ẹ bá ń pe kábíyèsí wa ni.
Kábíyèsí kan tó lọ máa bá wọn lórí àga lọ máa kí àwọn kó tó lọ jókòó níbi tí àwọn ọba òde òní tó wọ́ra wọn lẹ̀dẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, láyé ẹ̀dìdí ẹjọ́ kò.
Bẹ́ẹ̀ ni, látàrí pé ẹ jẹ́ ẹ mu, torí tí ẹ bá fura yín sípò, tẹ bá fura àwọn ọba pàtó yẹ pé ó lójú àwọn tó lè wọnú sí wọn lára.
Ah, olójú o.
Ẹ ń bá dẹ̀ wọnú sí wọn lára lónìí, ó máa sí apology lọ́la. Kí wàá ni mò ń bá lọ tí mò ń bá bọ̀ lórí ọ̀rọ̀ tí kábíyèsí ni pé kán bá wa try, kán bá wa gbìyànjú láti ọ́fíìsì wọn, kán bá wa release lẹ́tà jáde látàrí ọmọ tó fi ń tag wọn yìí pé ọmọ tí òbí gbé dání àwọn ni wọ́n ní.
Kódà ó lè jẹ́ gbólóhùn kan péré, ọmọ yìí èmi kan mọ̀ ní
A ní kí kábíyèsí jáde lórí social media kẹ́ ẹ máa bá wa sọ̀rọ̀, torí àpọ́nlé lọ́ba ń fẹ́.
àbí tí ààrẹ Nàìjíríà fẹ́ bá wa sọ̀rọ̀, wọ́n ní agbẹnusọ tí wọ́n dẹ̀ máa mọ̀ pé inú ààfin.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní special adviser. Bẹ́ẹ̀ ni, láti ọ́fíìsì kábíyèsí ẹ bá release lẹ́tà jáde kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé gbogbo táwọn sọ nípa ọ̀rọ̀ ọmọ kò sọmọ yìí o, mi ò mọ kankan pa ẹ̀. Ìyẹn lápá ti kábíyèsí. Ṣùgbọ́n èyí tí ó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n ni èyí tí Alhaji tẹ̀ gbé kalẹ̀ nípa ti mánéjà tó ń sùn lórí bẹ́ẹ̀dì ọkọ àtìyàwó.
Ok. Ọkọ àtìyàwó àti Mohbad.
Alhaji, bí àbá ní tanra wa, bí mi dẹ̀ ṣe máa ń sọ opinion tèmi, mo dẹ̀ mọ̀ pé ní tèmi ó sọ kò ní tàn mí jẹ Alhaji.
Ok.
Alhaji, tó bá fi mú yín tẹ́ ẹ rí mi lórí bẹ́ẹ̀dì yín àtìyàwó yín, kò sí méní kò sí méjì, kì í ṣe pé mo ṣe mistake, kì í ṣe pé mo mọtí yó ló mú mi débẹ̀. Ìyẹn ti ṣó pé mo ti ní nǹkan kan pọ̀ pẹ̀lú ìyàwó yín nìyẹn.
Kódà
Kò dìgbà tí ìyá Mohbad bá tó sọ wípé Wùmí, kí ni mánéjà ń ṣe lórí bẹ́ẹ̀dì? Ìyẹn tó wá fi mú ìyá Wùmí béèrè, ìyá Mohbad béèrè lọ́wọ́ Wùmí pé kí ni mánéjà ń ṣe lórí bẹ́ẹ̀dì, Alhaji kì í ṣe àkọ́kọ́ tí ó rí wọn nìyẹn o.
kò lè já kọ̀kọ́ tí ó rí wọn nìyẹn.
Torí tó bá jákọ̀ọ́kọ́ ni irú question báyìí ò ní jáde pé kí ni pé ta lè lè lórí bẹ́ẹ̀dì Mohbad, kí ló ń ṣe ń bẹ̀?
Kí ló ń ṣe ń bẹ̀?
Sóhun tí ó bá fi jẹ́ pé Wùmí gan gba mánéjà láàyè, kì í tún ṣe visitors room mọ́, kì í ṣe pálọ̀ yẹn ti ń ṣe eré pátá sẹ́gbà, eré pátá yẹn ṣe yẹn ti ń kọjá nítorí ẹ̀kẹ́ máa ṣe o. Ó wá jórí matrimonial bed Mohbad ni mánéjà wà. Ǹjẹ́ ṣáà ti bíra léèrè wípé kí ló fa irú mánéjà tó lè ní access sórí bẹ́ẹ̀dì Mohbad convenient láti tún máa tẹ fóònù gan bẹ́ẹ̀?
Pé kí ló farú ìjókòó ẹ̀?
Ìyẹn tún wá kéré. Ǹjẹ́ ṣáà ti bíra léèrè pé kí ni Mohbad rí tó fi di pé ó lọ sí Malian house, ó lóun ò fẹ́ mánéjà mọ́, kó tó di pé wọ́n tún wà táàkì wọ́n nà tí bá aṣọ pọlọpọ tó tẹ̀lé lọ?
Ó lóun ò fẹ́ ní mánéjà mọ́. Ẹ̀dùn ọ̀rọ̀ míì ni ẹmọ̀ tó ń dálẹ̀ ibòmí ilẹ̀ tó gbà wọlé.
Mi ò dálẹ̀, ìbéèrè ni mo ní ká béèrè wa o. Bẹ́ẹ̀ náà ni àwọn tó ń gbọ́ wa, ìbéèrè lèmi fẹ́ béèrè pé kí la mọ̀ tí Mohbad rí?
Pé kí la mọ̀ tí Mohbad rí tó fi lóun ò fẹ́ mọ́ ní mánéjà?
Torí Mohbad jẹ́ nìkan tó jẹ́ pé ó máa ń ní sùúrù nínú ọ̀rọ̀, kò kì í tètè react. Bá gbogbo life tí Mohbad gbé, tó bá jẹ́ tó tètè react ní gbogbo tó ń pàṣẹ ọ̀dọ̀ Wùmí, tó bá jẹ́ Portable ni àti máa máa gbárò lónìí ariwo lọ́la. But Mohbad ò kì í jẹ́ tó tètè react. But tó wá fi mú Mohbad lọ react pé òun ò fẹ́ mánéjà yìí mọ́, ǹjẹ́ ṣáà ti bíra wa léèrè wò pé kí ni Mohbad rí? Mo dẹ̀ pé kì í ṣe pé ìyá Mohbad sọ fún Mohbad pé mo rí mánéjà àti lórí bẹ́ẹ̀dì ni o, lórí ẹ̀rọ sọ pé òun ò fẹ́ mánéjà mọ́. Ǹjẹ́ àmọ́ bóyá Mohbad gan bá ó ká mánéjà àtìyàwó ẹ̀ tó ń bára wọn láṣepọ̀ ni?
Pé kí la mọ̀ tó rí tó fi lóun ò fẹ́,
Kí la mọ̀ torí kí ló padà wípé wọ́n ń dáwọ́ ni wọ́n ń na Mohbad?
àti pé àti ẹ̀wá gba ní mánéjà mọ́, tó bá pè yẹn lásán ni kò yẹ kó tó nǹkan dáwọ́ náà yàn.
Àmì ìgbà tí Portable ti lé mánéjà dànù tó lóun ò fẹ́ mánéjà mọ́, ó dẹ̀ ń live life ẹ̀ lọ.
Àbí?
Ó yẹ ká bira wa léèrè wò.
Kí ló dé tí wọ́n fi dáwọ́ na Mohbad nígbà tó lóun ò ní di mánéjà mọ́? Ǹjẹ́ kí ni Mohbad ká mọ́ wọn lọ́wọ́? Kí ló rí nígbà tó wọnú yàrá? Nítorí pé nígbà tí ó bá di pé ìyá Mohbad rí wọn, àìmọ̀ bóyá ìyá Mohbad ló sọ fún Mohbad pé wà o, mánéjẹ, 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 kí lè fà pọ̀ tó fi di pé a lè sọ pé ìyá yóò wúlò, kò wúlò ń gbà mí, ó lè fọjọ́ kan wúlò sí Mohbad.
Tàbí kó ti wúlò ńgbà wà láyé láwọn àyè kọ̀ọ̀kan.
Kò ti Láwọn àyè kọ̀ọ̀kan.
Kí lẹ dàpọ̀ tó fi di pé mánéjà sùn lórí bẹ́ẹ̀dì yín?
Kí lẹ dàpọ̀, kí lẹ jọ nípa yẹn? Mánéjẹ ló pé mánéjẹ sùn lórí bẹ́ẹ̀dì àti Wùmí. Bóyá gbà yẹn nìyẹn náà di pé ó ṣe kí ni, ó tẹ ojú sílẹ̀ láti mọ ohun tó ń ṣẹlẹ̀. Ibẹ̀ ni màá ti wá gbàbèrè lọ́wọ́ wa Aláàjì pé mo sọ fún yín ní gbogbo ìgbà kan wípé nígbà tí Mohbad invite Prime Boy sílé, ó láwọn ọ̀rọ̀ tí Mohbad ti bá Prime Boy sọ tí Prime Boy tí ì sọ fún wa, tí Wùmí dẹ̀ mọ̀ nípa àwọn ọ̀rọ̀ yẹn tó jẹ́ bí àṣírí tó máa tú òun láṣìírí. Ǹjẹ́ sáà mọ̀ tí Mohbad ti bá pẹ̀lú mánéjà àtìyàwó ẹ̀ lórí bẹ́ẹ̀dì nílé, sáà mọ̀ tó rí? Ǹjẹ́ sáà mọ̀ tí Mohbad ti bá Prime Boy sọ nípa mánéjà àtìyàwó ẹ̀? Àwọn ìbéèrè báyìí ló yẹ kí a máa bira wa, torí a kì í mọ̀gbà tí ó máa ṣẹlẹ̀ o. Ǹjẹ́ tí Prime Boy bá máa sọ̀rọ̀, ǹjẹ́ ṣáà tí mo rọ̀rọ̀ tí Prime Boy fẹ́ sọ? Nítorí lóòótọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí gbogbo wa kọjú sí o, a lè padà wá jẹ́ pé nǹkan kan tá à ń rò the same thing níbọ̀, ọ̀nà tá a gbé gbà ló yàtọ̀. Mo ṣe máa ń sọ wípé opinion tèmi nìyẹn, that is my own opinion. Mi ò mọ tẹlómi o, mi ò dẹ̀ sọ pé bẹ́ẹ̀ lórí, ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe ń rò nìyẹn. Ìyá Mohbad nígbà tó bá mánéjà àti Wùmí lórí bẹ́ẹ̀dì, báwo ló ṣe rí wọn? Kí náà ń ṣe? Ǹjẹ́ tó wàá fi mú mánéjà ní access sí matrimonial bed Mohbad, ah, nǹkan ń bẹ lábẹ́ ọ̀run bẹ́ẹ̀, nǹkan ń bẹ lábẹ́ ọ̀run. Wùmí dẹ̀ jáde, ó sọ pé Mohbad nìkan ló ṣí òun láṣọ wò rí, Mohbad ní ló jábàá lé òun, Mohbad ṣí òun láṣọ wò, Mohbad nìkan ló ṣí òun láṣọ wò, ọkùnrin mi ò ṣí òun láṣọ wò rí. Kàrímọ́ jáde, ó ní Mohbad ó ń kó infection ran olóko, gbogbo infection ran Wùmí. Tèmi dẹ̀ ti gbà lápọ̀dọ̀ tèmi pé Wùmí láìsàn lára.
Ah, Kàrímọ́ tó gbìyà Wùmí gan
So tí ìyá Mohbad bá lè rí wọn, tó dẹ̀ lè bí Wùmí pé tá lè nìyí, tó tún ní confidence láti sọ pé manager Mohbad ni tí yẹn ló dẹ̀ bẹ̀rù pé ìyá ọ̀gá òun ló máa rí òun yìí.
Manager ẹ̀ lórí
So kí ni Mohbad rí kó tó di pé ó sọ pé òun ò fẹ́ manager mọ́?
Ní manager.
Tó àtàkẹ́ kan tó lù ìyẹn ní. Ǹjẹ́ sáà tí Mohbad bá Prime Boy sọ tí Prime Boy sì release jáde? Meanwhile, inú ilé ló ti ń bá sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé Wùmí á máa tẹ́tí gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń sọ, èyí tí ó bá tẹ́tí gbọ́ gan á ní clean náà ọ̀rọ̀ tó ń sọ. Ó ní Wùmí ṣe bá wọn lọ ṣóò Aláàjì láti mọ gbogbo ohun tí
ọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ máa sọ̀rọ̀ lójú ọ̀nà. Prime Boy náà dẹ̀ sọ pé òun ń gbọ́ gbogbo tó ń sọ àmọ́ òun ṣe bí ìgbà tó yẹ gbọ́.
pátápátá, Ó ṣe bí wọ́n ṣe bí aláìgbọ́.
Ó ń torí pé ọ̀rọ̀ yìí ò kan ọ̀rọ̀ family ni.
Ká ní Prime Boy mọ̀ pé ó máa end síkú fún Mohbad ni, kò ní relax báyìí. Ṣùgbọ́n nínú gbogbo ọ̀rọ̀ gbogbo wọn, wọ́n ti rí pé wọ́n ṣe máa ń jà ní gbogbo ìgbà nìyẹn. Kí ni position tí Mohbad bá manager àti Prime Boy? Ibi tí màá parí ọ̀rọ̀ mi sí, ọmọ tí Wùmí gbé dání, lóòótọ́ gbogbo wa a lè jáde tán ká sọ pé ọmọọba Elégùṣì ni. Bẹ́ẹ̀ nítorí fi mú manager wà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú Wùmí, ìyẹn ti ṣó gbangba gbangba wípé wọ́n ti jọ ń lájọṣepọ̀, wọ́n ti jọ ń lájọṣepọ̀. Ǹjẹ́ sáà mọ̀ bóyá ọmọ yẹn gan tó wà lè jọ ọmọ mánéjà? Torí ẹ̀ la ṣe ń sọ pé obìnrin ló mẹ́ni tó lọ́mọ o. Kì wá ṣe pé obìnrin nìkan ló mẹ́ni tó lọ́mọ. Nínú ibi tá a dé lónìí yìí, gbogbo wa la fẹ́ mẹ́ni tó lọ́mọ, gbogbo wa la fẹ́ mẹ́ni tó lọ́mọ. Alájẹ́ má ṣe àsọ̀rọ̀ mi o.
Ọ̀rọ̀ náà kà mí láyà.
Gbogbo wa la fẹ́ mẹ́ni tó lọ́mọ yẹn báyìí.
Ẹ̀rí tẹ́ tó
Torí gbogbo wa la lè máa sọ wípé ọba Elégùṣì, ọba Elégùṣì, ọmọ ẹjọba Elégùṣì, ṣùgbọ́n tọ́ba bá tiẹ̀ bá alájọṣepọ̀, ṣọ́ba nìkan ló bá alájọṣepọ̀.
Kí ni mánéjà ń ṣe lórí bẹ́ẹ̀dì Mohbad pẹ̀lú Wùmí?
Aláti mú bàbá bébì.
Kí ni Mohbad rí pẹ̀lú mánéjà àti Wùmí tó fi sọ pé òun ò fẹ́ mánéjà mọ́ tó fi dáwọ́ lù?
Ta ni bàbá bébì?
Ibẹ̀ ni Naira Marley ti mú ta ni bàbá bébì jáde o. Ta ni bàbá bébì tó wá mú jáde kò tún wá dárúkọ ẹnì kankan. Ǹjẹ́ àwọn bóyá bébì tiẹ̀ ló ń béèrè pé ta ni bàbá bébì, ṣùgbọ́n àwọn supporters Wùmí, àwọn tí ń Wùmí, wọ́n ti ń àtàkì Naira Marley ipe òun ló ń jíjà àwọn èèyàn jáde nípa DNA. Kò sẹ́ni tó relax lórí DNA tẹ́lẹ̀.
Àwọn làwọn rí pàwọn.
Kò sẹ́ni tó relax lórí DNA tẹ́lẹ̀. Gbogbo tí Naira Marley ń ṣe, ó fẹ́ fi redeem orúkọ ara ẹ̀ ní, ó fẹ́ bring orúkọ ara ẹ̀ jáde tẹ́lẹ̀ ní. Ṣáà ti gbàgbé pé gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ wa, a ti fi ọ̀rọ̀ ẹnu pa Naira Marley sàyé látàrí pé òun ló pa Mohbad. Àwọn ọlọ́pàá dẹ̀ jáde, wọ́n fi yé wa pé ẹ̀sùn tó fi kàn wọ́n ní bully and assault. Ǹjẹ́ títí di àkókò yìí, pẹ̀lú gbogbo tá à ń gbọ́, pẹ̀lú àṣẹ ara wọn tó ń tún jáde, ǹjẹ́ ṣáà ti ẹ̀gbọ́n tó dárúkọ Mohbad pẹ̀lú ìrètí spẹ́ni náà rọra sọ ṣàgbọ́ tó dárúkọ Naira Marley àti etí Prime Boy ń sọ̀rọ̀ ṣàgbọ́ tó dárúkọ Naira Marley? Lóòótọ́ Naira Marley lè ní ẹ̀sùn tiẹ̀ o látàrí pé Mohbad kú òní record label wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé star ni Mohbad, ọmọ ológo ni.
Ó dẹ̀ good.
Ó máa ṣeré àwọn, ó dẹ̀ good. Mohbad kú òun bẹ́ẹ̀ tán ní gbogbo àgbáyé tó mọ̀ wípé àṣé kìí ṣe gbogbo orin táwọn ń gbọ́ ní Naira Marley nìkan ló kọ, àṣé Mohbad wà ń bẹ́ẹ̀. Mo rò bóyá nínú program tó bá ti ṣe tipẹ́ bí ní ọdún tó kọjá, ìgbà tí Mohbad kú ni ọ̀pọ̀lọpọ̀ tó mọ̀ pé Naira Marley kọ́ ló pọ̀, kò pọ̀ kẹta ló sọ pé kò pọ̀ kẹ OPP ó pọ̀ pa.
Ọ̀pọ̀lọpọ̀ kan ìjó ni wọn mẹ́ni tó kọ́.
Wọ́n ní Naira Marley, Naira Marley bọ́ngbà tó kú tán tó wá ń sìn lọ torí Mohbad ipò orin Mohbad ló kọrin yìí.
Ṣé pé Mohbad ló kọrin yìí?
Àìmọye bẹ́ẹ̀ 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 jù bẹ́ẹ̀ lọ. Orin tó kọ pẹ̀lú Davido, wọn mẹ́pọ̀ òun ló kọ, wọn rò bí Naira Marley ni. Ṣùgbọ́n àwọn nǹkan tí Naira Marley náà wò rè pé tọ́mọ bá kú làkàtà òun, ó máa fi òun díẹ̀ ní gbogbo ogun tí wọ́n gbé ti Mohbad. Àwọn gbógun ti Mohbad ni, àwọn ń bá Mohbad jà ni látàrí pé ó ń kúrò ní record label company àwọn, látàrí àṣírí àwọn táwọn ti jọ jókòó tó ti mọ̀. Ṣùgbọ́n ṣáwọn náà lè pa ikú Mohbad? Ṣé inú ilé Naira Marley ni Mohbad kú sí?
Rárá. Ẹ̀yin aráalé, a ti ṣojú òpó lẹ́ o fún ẹni tó bá fẹ́ bá wa sọ̀rọ̀. Etí à ń gbéyẹ̀wò náà ni pé lórí ariwo tọ́pọ̀lọpọ̀ ń pa àti lórí ẹ̀sùn tó ti fi kan ba Elégùṣì rí pé àwọn náà ni ọmọ tí Wùmí ń gbé kiri, lọ́pọ̀lọpọ̀ náà tó ti á gbé ọ̀rọ̀ jáde pé ẹ má gbàgbé ọ̀rọ̀ mọ́níjà tí wọ́n ń sọ o, pé ó lè rí bẹ́ẹ̀ kákan máa rò pé bó ṣe lọ kó jẹ́ pàbàlà bòmí ló máa bá jáde. Ẹ̀rọ ẹ̀ka àsánmà.
Ẹ káàsán, ẹ kú ètò, mo kí gbogbo ilé o.
Ẹ̀rọ àwọn mi wà.
Ṣe rí ọ̀rọ̀ ọmọ bébì Liam yìí, ṣe rí tí wọ́n ń bá ọba Elégùṣì fà á títorí pé ọba Elégùṣì ó ní nípa ẹ̀ ṣó ti yìí láàrin. Ṣé àwọn pé mo sọ fún yín láàrin, mo ní láàrin èèyàn mẹ́ta ní ọ̀rọ̀ Liam yìí wà láàrin.
Bẹ́ẹ̀ni.
Mohbad ó ní ọ̀rọ̀ yìí wà bí bàbá Mohbad ṣe fẹ́ dúró fún DNA kóun lè mọ̀ exactly, torí pé ńgbà tí kinní yẹn ṣẹlẹ̀, ọmọ tòun náà ń bá sùn. Ṣé ń gbọ́ ọ̀rọ̀ mi? Torí pé kéèyàn bá sọ ti yẹn yín, that's why tí bàbá yẹn sọ pé kó jẹ́ kó ṣe DNA, bóyá ọmọ òun ló máa já mọ́ lọ́wọ́ o, bóyá àwọn ẹlòmíì ni o, òun ò tí ì mọ̀. Ṣó ti yé yín sì yìí? Ó ní nǹkan tí wọ́n ń sọ. So tó bá ṣe DNA fún Mohbad, tí kò bá sí ti Mohbad ń bẹ̀, ok, bàbá yẹn ti mọ̀ pé kó lọ yanjú ẹ̀ pẹ̀lú àwọn tó kù. Then lẹ́yìn yẹn, ó ti mọ̀ pé lẹ́yìn yẹn ó kù èèyàn méjì. Tí ò bá já mọ́ Elégùṣì lọ́wọ́, á já mọ́ máníjà Máníjà Naira Marley ní ọwọ́.
Mohbad.
Because àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn ní àsìkò yẹn. Ṣé nǹkan tí mò ń sọ yìí ti yé yín? So nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé tí ọba as ọba Elégùṣì, wọ́n ní pé ọba bá lórí ohun gbogbo. Bó ṣe wà yẹn tí gbogbo èèyàn ń narrate orúkọ wọn, tó ń jù wọn sósì, tó ń jù wọn sọ́tún, tó ń jù wọn sí òun yẹn, tí wọ́n bá fẹ́ yanjú ẹ̀, ó easy láti ṣe. But nítorí nǹkan táwọn ò ṣe fẹ́ ṣe ni pé kinní yẹn ti mú ikú dání, kọ́ má láwọn náà ló ní kọ́ pa Mohbad. Ṣé mo pé èmi máa ń sọ láti bẹ̀rẹ̀ pé mi ò ní ọkàn ní ọkàn mi kò sọ fún mi wípé Elégùṣì máa ní pé kí torí pé òun fẹ́ gba ọmọ kí Wùnmí kó pa ọkọ ẹ̀. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? Because ọ̀nà tó lè gba ọmọ yẹn àsọba ọ̀nà ọmọ yẹn gan, wọ́n lè wọlé kọ́ wá kọ́ gbé ọmọ yẹn nílé Mohbad kan, kọ́ wọlé, kọ́ digun, kọ́ gbé ọmọ yẹn jáde. Tẹ́lẹ́gùsì bá dájú pé òun ló ń lọ́mọ, kó dẹ̀ gbọ́mọ sí ààfin ẹ̀, kó dẹ̀ fọlọ́pàá sí. DNA yìí náà ló máa yanjú òun àti Mohbad. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? Wọ́n ní òkè èmi ni mo nà ọmọ, ó dẹ̀ dá mi lójú, ẹ ṣe DNA, tó bá jẹ́ mi ni wọ́n á gbé ọmọ ẹ̀ fún, DNA ló máa yanjú wọn.
Bẹ́ẹ̀ ni mà.
But nígbà tí Mohbad ti lè ṣaláìsí láàrin ọ̀rọ̀ yẹn, kíní yẹn ò easy fún ọba Elégùṣì fúnra rẹ̀ láti jáde pé báyìí báyìí kàṣà báyìí káwòdì, kò yí fún báyẹn. Ṣé nǹkan tí mi sọ yìí ti yẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣùgbọ́n tí wọ́n bá ti yọ ti Mohbad kúrò ńbẹ̀, tí wọ́n dẹ̀ gbéyàwó ẹ̀ lọ sí kóòtù tó sọ ibi bí àìsí ọkọ ẹ̀ ṣe wá, so Elégùṣì á mọ bó ṣe fẹ́ deal pẹ̀lú ọmọ, pẹ̀lú ẹni tó bá gbé ọmọ sí ọ̀dọ̀. Ṣó ti yẹ yín sí? Ẹni tó dẹ̀ ní ọmọ ẹ tó jẹ́ manager, and manager yẹn ó ní many many ways láti ní kó ní pé kí Wùnmí kó mú ọkọ ẹ̀ kúrò lórí ilẹ̀ alààyè, torí manager yẹn ó mọ tìfún tẹ̀dọ̀ Mohbad, ó mọ bí Mohbad ṣe wè, ó mọ bí tí Mohbad ń lọ, ó mọ nǹkan tí Mohbad jẹ́ nínú music industry. Ṣó ti yé yín? Wùnmí dẹ̀rẹ̀ ó lè ní òun náà fẹ́ jalè, ó dẹ̀ ti rí pé kì í ṣe ọkọ ọkùnrin yìí ló ní ọmọ, kí ló kù kí náà máa ṣe di àmú kúrò gbogbo ogún yẹn á di tiwa. Àwọn tí wọ́n wà ń bẹ̀ náà, àwọn bíi Darosha, àwọn bíi Àdúrà, àwọn náà mọ̀ ń pa kínní. Nǹkan tí mo ṣe sọ pé wọ́n mọ̀ ní wípé irú Darosha yẹn, wọ́n ti fún lọ́kàn balẹ̀ pé ìwọ má worry, ìwọ ló máa ṣe mánéjà, ìwọ ló máa ṣe kinní kan, ìwọ Àdúrà ó fẹ́ máa ṣe music, a máa promote music ẹ̀. So eléyìí tí màmá wọn sá kiri yẹn pé ọmọ òun méjì wọ́n ti ní wàhálà nínú ẹ̀, Darosha ẹ̀búrò òun, then Àdúrà ọmọ òun, bàbá làárọ̀ ni. Ẹni tó bá ní ọwọ́ nínú ikú Mohbad, ó máa bá a lọ ni, wàláì ó máa lọ sí ni, kò síbi tí wọ́n ń lọ, torí pé tó bá ti fa gbùrù gbùrù máa fa gbó.
Gbòòrò afagbó.
Bẹ́ẹ̀ ni, torí pé kí ni tó bá fẹ́ dá gbogbo ọ̀rọ̀ yẹn sí orí Sam Larry àbí sí orí Naira Marley àbí sórí Prime Boy àbí sórí Spending, àwọn people yóò ní irú ẹrù tó tí ò ń ṣe tiwọn. Ó di dandan kó sòótọ́ ọ̀rọ̀, àfi tó bá yẹ pé wọ́n fẹ́ lọ ru ẹrù tí ò ń ṣe tiwọn. Ṣé tí ó bá jẹ́ pé Mohbad òun ló pa Wùnmí ni, ṣé Mohbad máa wà ń ta ni? Mohbad tó wá láti poor family, ṣé máa wà ń ta ni? Mohbad ò ní sí ìta. Wọ́n ti gbé, wọ́n ti ní kọ́ nínú position tí ìyá àti bàbá ẹ̀ ní, àwọn ti fún ní death penalty náà, kò ní sí ìta. So nǹkan tó wà ń bẹ̀ yìí, láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní kinní yẹn wà. So torí ní ẹni bàbá yẹn ṣe ń be careful pé òun fẹ́ DNA, òun fẹ́ DNA, òun fẹ́ mọ nǹkan tó, òun fẹ́ mọ ẹni tó ní ọmọ gangan,
Ok.
Ọmọ òun, bẹ́ẹ̀ ni.
tó bá dàn jẹ́ pé ọmọ yẹn máa ìwà já mọ́ òun gangan ní ọwọ́ òun ni bàbá yẹn ṣe dúró. Ó mọ nǹkan tó ń ṣe. Ò bàbá yẹn ní pé ìjọ tí wọ́n bá ṣe DNA, tí ò bá ń ṣe ọmọ òun ló ní ọmọ, òun á mọ, òun á sọ ẹni tó pa ọmọ òun fún wọn. So bó ṣe wà nìyẹn. Ẹ yẹ kí n fẹ́ lòmíì ní platform kan sọ̀rọ̀.
Tó ẹ ṣé mọ́ mi wá, ẹ ṣé mọ́ mi.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Tara tójú lùmọ̀.
Ẹ kúrọ̀lẹ́, àkúṣe àtàrọ̀.
Yes sir.
Oríyọmí ló ń sọ̀rọ̀.
Ẹ káàsán o, bàbá.
Yà ẹ Alhaji.
Yes sir.
Ẹ Ìrọ̀lẹ́ yìí, àárín méjì mo ti wọnú ẹ̀ bọ̀, mo ti gbọ́ nǹkan tí mọ́mí wa yẹn ń sọ. Mo ti pick àwọn one or two níbẹ̀.
Ok sir.
Bọ̀ kọ́kọ́ tèmi kàn fẹ́ sọ ni pé, ṣe rí lóòótọ́, gẹ́gẹ́ bí mọ́mí wa yẹn ṣe sọ, Elégùṣì lè máa ó lè máa mọ̀, ó lè máa lọ́wọ́ nu pé bí Mohbad ṣe kú, bó ṣe kú, but tabaníkà wò pé paternity ọmọ nínú gbogbo rumour láyé yìí, tendency pé kí òótọ́ ọ̀rọ̀ díẹ̀ wà ń bẹ̀ ó máa ń wà o.
Ó máa ń wà sà.
Ẹ̀hẹ́n, tó ní ká ti gbé ìṣáná kíyèsí ọ̀hún nígbà tí à ń sọ gbà yẹn pé Mohbad ló ní ilé yẹn, gbogbo èèyàn sọ pé rented apartment.
Ipò rented apartment
But àwọn èèyàn insist pé Mohbad ló ní ilé Later on, ṣé kò padà hàn pé Mohbad ló ní?
Ipò ló ní ilé yẹn. Ó padà hàn.
Now, nígbà tí wọ́n ní Elégùṣì ní sí from the onset pé òun ní pa òun ní bàbá ọmọ yẹn, tí àwọn èèyàn ò bá rí, O.
Wọn ò ní sọ.
But ibi ìṣòro ta ní Nàìjíríà yìí ni pé àwọn tí wọ́n ní fact lọ́wọ́ wọn wà tán dẹ̀ pọ̀, ṣùgbọ́n àti wá bọ́ta fún wa ní fact yẹn pé èmi ni mo sọ, ó dá mi lójú, torí Nàìjíríà, wọ́n á lọ pa àwọn people yẹn mọ́lé tó bá jáde, kò sí security for anybody. Reason yẹn tẹ fi ń rí pé ìdájọ́ Mohbad ó ń pẹ́, àwọn tó ní fact lọ́wọ́ wà, but ta ló fẹ́ jáde fọwọ́sọ̀yà pé èmi mo ní fact yìí lọ́wọ́? Wọ́n máa lọ pa àwọn people yẹn ni. So ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró nìyẹn. Ṣé wàá rí tí òfin Nàìjíríà bá ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣe, tí wọ́n bá sùn mí sí court, tí wọ́n béèrè bí ikú ọkọ ẹ̀ ṣe jẹ́ ọ̀ ikú boyfriend ẹ̀ bó ṣe jẹ́, tó bá lè ṣàlàyé, tí wọ́n dẹ̀ mọ̀ pé báyìí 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 ni ikú Mohbad ti wá, tí kò leak mọ́ ọ̀bẹ Elégùṣì, ẹ rí i pé after ìdájọ́ tó bá dá fún Wùnmí àbí fún àwọn tó pa Mohbad, kò ní pé 2 months tẹ́lẹ́gùṣì máa jáde wá fọmọ yẹn, nítorí pé ọ̀rọ̀ Mohbad yẹn ó la ikú lọ ní kò ṣe lè jáde pé mi mú bọ́lá tó tó bá jáde sìn, wọ́n á àtàkì ẹ̀ mọ́ pé ó mọ̀ nípa Mohbad, bọ̀ òun náà ń dúró, ó fẹ́ wo bí case yẹn ṣe fẹ́ end sí.
Meanwhile, Mohbad ti lọ report ní police station rí.
Bẹ́ẹ̀ ni, orúkọ ẹ̀ ti jáde ní petition rí.
Petition, bẹ́ẹ̀ ni.
Náà ló jẹ́ kóun náà máa lérò pé òun fẹ́ wo bí tí game yẹn fẹ́ end sí. Ó lè má lọ́wọ́ nu kú ọmọ yẹn lóòótọ́, ṣùgbọ́n tó bá jáde ní ìsìn, kò sóṣe tó máa fi wẹ́ra ẹ̀ mọ́ pé òun ò lọ́wọ́ nu kú ẹ̀. Wùmí dẹ̀kẹ̀rẹ́, bàbá ńlá olórí burúkú obìnrin ni, kò sẹ́ni tí ò lè rope. Ẹ̀mí burúkú wà nínú ẹ̀, kò sẹ́ni tí ò lè rope, kò sẹ́ni tí ò lè mú wálẹ̀. Torí ẹ̀ everybody ṣe ń ṣọ́ ara wọn nínú case yẹn. Then ẹlẹ́ẹ̀kejì tó dàbí ẹ̀, Alhaji, àwọn tó sì máa pokùnso nínú ọ̀rọ̀ Mohbad sì pọ̀ o. Òótọ́ ọ̀rọ̀ lè ní ká má sọ òun. Àwọn tó sì máa pokùnso nínú ọ̀rọ̀ ní orí case Mohbad yìí, nígbà tẹ́jọ́ bá dójú ẹ̀, wọ́n á fẹ́ fìtìjú kárùn, wọn ò ní fẹ́ kárùkọ àwọn bàjẹ́, torí ibi tẹ́lẹ̀ ẹjọ́ yìí ń lọ, tó bá yá, àwọn tí a lérò ẹ máa gbọ́ bó ṣe ń lọ. So ẹ tó sì máa pokùnso, ẹ adájọ́ tó sì máa pokùnso wà, politician tó sì máa pokùnso wà, musician tó sì máa pokùnso wà, baálẹ̀ tó sì máa pokùnso wà lórí ọ̀rọ̀ yìí. Ẹ máa wẹ̀ lọ́kọ́lẹ̀ ibi tọ́rọ̀ ẹ ṣì ń lọ.
Ọ̀rọ̀ ńlá.
Nípa ti Mohbad Elégùṣì, àárín yẹn, ẹ jẹ́ ká sì máa bá ẹjọ́ bọ̀. Tó bá pé lóòótọ́ lòfin bá wà, tí wọ́n bá súnmọ́ Wùmí sí court, tó sọ tẹnu ẹ̀, tó sọ bí ọ̀rọ̀ kú Mohbad ṣe jẹ́, ìgbà yẹn máa wá mọ ẹ tó lọ́mọ. Kọ́mọ̀tẹ̀ ṣe DNA, ìgbà yẹn ẹ̀ rójútu ẹ tó lọ́mọ. Ẹ máa bẹ́ tó bọ̀ ẹ kẹ́ lómìnira.
Lórí ọ̀rọ̀ mánéjà ńkọ́ tó ń sùn lórí bẹ́ẹ̀dì?
Ṣé mánéjà Mohbad àbí ti Naira Marley?
Ah, tí Mohbad ni, tí Mohbad tó ń sùn lórí bẹ́ẹ̀dì ẹ̀ ń gbà yẹn.
Ẹ ìyẹn ti wà lẹ̀ tipẹ́tipẹ́, àwọn yẹn kàn ń ṣàjẹ ni. Ṣẹ́rí Wùmí gbọ̀n.
Ìtàwọn èèyàn wá ń sọ náà nìyẹn pé ṣé ẹ lérò pé tán bá ń wá ẹni tó lọ mọ́, wọ́n gbọ́dọ̀ wá sí ọ̀nà ọ̀dọ̀ tiẹ̀ náà?
Ṣẹ́rí mánéjà yẹn kọ́ ló lọ́mọ, because Wùmí náà mọ̀ pé mánéjà yẹn kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ tó dàbí alára, kò lówó tó Mohbad, kò lówó tó Naira Marley, kò lówó tó Elégùṣì, but ẹni tó bá ti wà tí ìṣekúṣe bá ti wà lójú ẹ̀ tí ó lè mára dúró, òun ló fi tó ń sún mí dérú ọ̀dọ̀ mánéjà ẹ̀ yẹn. Sọ wọn yẹn kàn fi ń pa.
Lásán ni. So Wùnmí bó ṣe wà, ojú ẹ̀ fẹ̀, ẹnu ẹ̀ ti fẹ̀. Ibi tí ó bá ti sí huge amount of money, Wùnmí ò lè lọ bẹ̀, kò lè jókòó síbẹ̀. So manager yẹn, ọkọ mi ò sọ pé wà náà wọn tó lọmọ òun kàn ọ́n play game ni, wọ́n play game ni.
Ẹ ṣeun sir.
Ẹ ṣeun.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun, sir.
Lọ́dọ̀ tọ̀dọ̀ mi, bóyá jẹ́ nìyẹn. Fẹ́ kẹ́ lómi ráyè pè wọlé, ẹ bá fẹ́ sọ̀bọ̀.
Ẹ ṣeun. Hello sir.
Hello.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò.
Ok, Alhaji, mo kí yín o, a kú ètò. Ayé gbẹ̀ngbẹ̀.
Mo kí yín sir.
A kú ètò.
Yes sir.
Ẹ wo, ìfẹ́ tó kó wa pọ̀ sínú family yìí, àlọ́ ò ní ìjà mọ́ wa.
Àmín o, àmín.
Ṣé rí ẹ̀hẹ́ tí mummy mi tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, bọ́n ṣe ń sọ̀rọ̀, mo bá yín bẹ̀rẹ̀ program, but mo fẹ́ gbọ́ opinion wọn, 'cause mo máa ń pick níbi táwọn other family member náà bá ń sọ̀rọ̀. Mi ò lè fi bẹ́ẹ̀ gbọ́. Tó ṣe ń sọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni mò ń try láti pè, 'cause mo mọ̀ pé tó bá ṣe sọ̀rọ̀ tán, so that màá lè lọ opportunity àti wọlé. So but ìkọ̀kan mo gbọ́ nǹkan tó sọ wípé mo pick ibi tó sọ pé àwọn family Mohbad, wọn ò fi bẹ́ẹ̀ ní èèyàn, wọn ò dẹ̀ fi bẹ́ẹ̀ lágbára. Ṣùgbọ́n ẹ wo, ẹ ṣe rí èèyàn tí ò bá fi bẹ́ẹ̀ léèyàn, tí ò bá fẹ́ fi bẹ́ẹ̀ lágbára bẹ́ẹ̀, tálà bá fẹ́ ṣàánú wọn. Á kàn gbogbo wa.
Nǹkan tá à ń gbéyẹ̀wò ni pé ọba Elégùṣì táwọn èèyàn ń pariwo ń jò ní ipò òun ló lọ́mọ, ṣé ń gbọ́?
Mo gbọ́ gbogbo yẹn sẹ́, mo gbọ́ gbogbo program.
Ah,
Mo kọ ibi tí mi ò gbọ́ mọ́ ni ibi tí àwọn èèyàn ti ń pè, nítorí èmi náà try láti wọlé.
Ok, kí lẹ wá fẹ́ fàyọ báyìí?
Nǹkan mo fẹ́ fàyọ òun ni pé òótọ́ ni, mo support nǹkan tí mummy wa yẹn sọ.
Tí wọ́n sọ.
Because tó bá jẹ́, mo support nǹkan tó sọ, because tó bá jẹ́ irú àwọn family grandma náà sọ kínní yẹn, tó bá jẹ́ àwọn family míì ní irú family tọ̀dọ̀ tèmi náà ni àwọn family Wùnmí bá ṣe wèrè yìí, à á ti para wa jìnnà ó ní sùúrù, àwọn a máa ti para wa dànù nínú èèyàn family mi wa. Ọmọ ṣeré o, ẹ lè gbá gbogbo nǹkan lọ́wọ́ wa, but ọmọ lè gbọ́ ọmọ lọ́wọ́ wa.
Iná rẹ̀ la wà o.
Ẹ̀hẹ́. So ṣùgbọ́n eléyìí tó rò pé àwọn gbà náà, wọn ò lè gbàgbé o, wọ́n á jẹ palaba yà. So kí sáré máa drop àwọn point mi torí time. Ọba yẹn, ọba o, ẹ sọ pé ọba, àwọn ọba yẹn, wọn ò ní respect fún àwọn ọmọ ni. Kálọ́ba ní respect fún àwọn kò ní ayé ò ní di báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
And again, lórí spokesperson, èmi náà ti sọrí, àti sọrí lórí this same program, ó jẹ́ kí spokesperson ọba ó ti jáde tipẹ́tipẹ́ láti debunk kíní yẹn wípé ọba ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ yẹn o. Àìmá jáde wọn láti debunk story yẹn, that's another problem. Wọ́n jáde láti debunk Sam Larry wípé kò ń ṣàwọn ló ń jà, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọpọ́sibù kan máa ránṣẹ́ o, ọpọ́sibù kan máa rán Sam Larry iṣẹ́ o, bọ̀ wọ́n jáde láti debunk. Kí ló wá mú yín tẹ̀lé jáde láti debunk Liam? Àbí tí wọ́n di wọn gbọ́ pé wọ́n sọ pé àwọn làwọn ní ọmọ yẹn? Ìyẹn bẹ́ẹ̀. Ṣeré mi as a person, tí bá ní contact Zazu lọ́wọ́, màá fún lówó kó bá mi ṣe orin fún Wùnmí. Kó bá mi, màá fún lówó kó bá mi ṣorin, orin tí náírà kọ ta ní bàbá bébì yẹn, wọ́n ti gbọ́n kankan.
Bẹ́ẹ̀ni.
Kí n máa lọ, kí n tètè máa, nítorí mo jọ́ àwọn point yẹn torí ẹlòmíì. Ṣe rí ọmọ tó ń pè ní Mohbad yẹn, nínú ọmọ yẹn mọ́ jù. Ó ní time kan tó jẹ́ pé Zinoleesky lọ́fẹ́ lọ nà, tóun ti torí ẹ̀ lọ gbèjà.
Bẹ́ẹ̀ni, yes.
Yẹn tó yẹn tí wọ́n nà ọmọ yẹn, Zino dẹ̀ lòun ń gbèjà o. Zino olórí burúkú ẹ̀ náà, ó tún ti ṣorin míì sí yìí o, kò sọ̀rọ̀ nípa Mohbad o.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká máa wà fún èèyàn tá a bá ń pè lọ́rẹ̀ẹ́. Alájẹ́ mọ̀gbẹ́yìn náà máa ń sọ wípé tá a bá fẹ́ fún Àdùfẹ́ lówó tó fẹ́ kàríkì ọ̀rẹ́ gidi.
Bẹ́ẹ̀ni.
Fún àwọn ṣé mo sọ pé nǹkan pọ̀ tá a lè kọ́ nínú incident?
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Kí tètè máa bá lọ. Ṣe rí òun lọ, ọmọ yẹn sọ kótópó ní wọ́n ti ṣòjóró. Ẹ máa gbórin yẹn dáadáa, màá tún kọ́ léde orin tó fi ṣòjóró ọmọ yẹn. Màá kí tètè máa lọ. Mánéjì olórí burúkú tó ń bá Wùmí sùn náà, Possible kojú òun náà ló lọ́mọ. Ó tún wá possible kí Wùnmí fúnra rẹ̀ kó má mẹ́yàn tó lọ́mọ. Ìgbà míì wà tóbìnrin bá ti ya ṣẹ́rí oríṣiríṣi. Amẹ́ríkà tá a wà yìí, oríṣiríṣi nǹkan lèèyàn tún ti kọ́. Ẹlòmíì kò mọ̀yàn tó lọ́mọ. Ó báyàn kan sùn láàárọ̀, ó báyàn ẹlòmíì sùn lọ́sàn-án, ó bá ẹlòmíì sùn lálẹ́ ọjọ́ kan náà, ó ò lè mọ̀yàn tó lọ́mọ. Ìyẹn kí máa bá lọ. Ta ni bàbá baby? Ẹ mọ̀ pé mo bọ̀bọ̀ tó kọ ta ni bàbá baby, freestyle ló kàn fi ṣe o. Kò dárúkọ èèyàn náà, kò ṣáà dárúkọ Wùnmí. Ta ni bàbá baby?
Freestyle Naira Marley fi ṣe o.
Freestyle ló fi ṣe. Ẹni jẹ fùkù lára fún àyè gbẹ̀ngbẹ̀ tí tọ́bì bẹ̀ta ṣàmọ̀ bóyá àyè gbẹ̀ngbẹ̀ ló kọ ta ni bàbá baby. Ẹ ti gẹ́ẹ̀tì kan tí mo sọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣàmọ̀ bóyá èmi ló kọ fún bọ̀. Kí ló dé tí gbogbo èèyàn, kí ló dé táwọn ohun mi fi gbà pé àwọn ló kọ fún? Nítorí àwọn mọ̀ nǹkan tá ó ṣe ni. Ẹni burú mọ̀, ó kàn wáyàn tó máa sọ fún ni. So kí tètè máa bá tèmi lọ.
Ẹ ṣeun.
Freestyle yẹn, freestyle tó fi ṣe yẹn, ẹ lọ wo iye views tó ti ní lórí freestyle tó púpọ̀ ṣe nínú ilé lókè ilé ẹ̀ yẹn.
Ẹ ṣe gan.
Ó ti ní views
Alhaji, views tó ti ní.
Ah.
Kìíní ẹ̀ ọ̀hún pé tó ti kọ lọ views ta ni bàbá.
Ẹ ṣe bàbá Abdullahi, views tí Naira Marley ti ní níwájú ìta lásán tó ti sọ̀rọ̀ yẹn àti inú ilé yẹn.
Yeah, ẹ jẹ́ kí n ọ mo ti lòjú time mi lọ. Ẹ jẹ́ kí n bọ́lẹ̀ kẹ́lòmíì Ìbàdàn.
Ẹ ṣeun, ẹ ṣeun sir.
Akú ètò, akú ètò, akú ètò.
Yes.
Ah, views yẹn pọ̀ gan.
So ó ti ní views Views yẹn Hello ma, mummy wa.
Ó ti ní views. ṣe pa sọ lórí ètò lánàá pé tó bá jẹ́ pastor àbí Muslim ló sọ pé ta ló ní baby, ta ló ní baby.
Ẹ lọ kìlọ̀ fún bàbá baby.
Ah, àfi ká bá yín kìlọ̀ fàyè bọ̀bọ̀ bàbá mẹ́ta o.
Ẹ bá kìlọ̀ fún bàbá baby. Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀, kò ní rẹ̀yìn lágbára Olúwa.
Àmín.
Mo ṣe máa ń gbàdúrà fún yín, àdúrà yẹn á dẹ̀ mọ́ yín.
Àmín Ọlọ́run mà, thanks so much ma, ṣe.
Ẹ ní sílẹ̀ tẹ̀.
Àmín Ọlọ́run.
Jésù.
Àmín.
Ẹ ṣé gan.
Àmín. Àmín.
Ìgbésẹ̀ yín ò ní bára yín.
Àmín Ọlọ́run àti ẹ̀yin náà mà àti gbogbo àwọn tó ń gbọ́ wa mà. Yes ma, ṣe mà.
Ẹ ṣe tán bá náà máa mílíọ̀nù ọ̀la náà máa Bọ́lọ̀ pàdé wọn máa bá lápàdé ni.
Lágbára Ọlọ́run mà. Amen.
Nínú gbogbo family yìí, anybody tó bá lóun fẹ́ fẹ́ afẹ́fẹ́ ìbànújẹ́, afẹ́fẹ́ ẹkún, afẹ́fẹ́ òsì, wọn máa padà sórí wọn ni tí ògo bá ń jẹ́ tolúwa.
Amen. Àmín, àmín Ọlọ́run.
Ẹ ṣe gan.
Àmín Ọlọ́run.
We are happy family and we gonna continue to be a happy family.
Ẹ ṣé mà. Thanks so much, ma. Amen, amen, ma.
Ẹ ṣé. Inú mi dùn pé mo gbọ́ rival mi o.
Thanks so much, ma.
Tí ń gbàdúrà fún wọn pé kọ́lọ́run kó bá mi náwó agbára sínú ayé wọn.
Àmín bàbá Abdullahi, àmín. Àmín.
Láti orí dé àtẹ́lẹsẹ̀.
Àmín o.
Ẹ ṣé o, rival mi. Ẹ mo ti gbàdúrà fún yín o, so mo ti gbà yàwó mi o.
Àmín o.
Ẹ jẹ́ ẹ fẹ́ yàwó mi. Ẹ ṣé gan, God bless you.
Thank you ma.
Ẹ nǹkan tẹ gbé wá fún wa làjẹ ṣe rí àwọn ọba wa. Bá gbogbo àwọn èèyàn ṣe sọ, ẹ rí pàdé ti sọ́nà before now pé tó bá yẹ pé nígbà wáṣẹ̀ ni àwọn ọba wa, wọ́n máa ń bọ̀wọ̀ fún wọn dáadáa, tó yẹ pé ọ̀wọ̀ la máa ń bọ̀ fún àwọn ọba wa, torí pé kí ni wọ́n fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé.
Bẹ́ẹ̀ni ma.
Eku ń ké bí eku ṣe ń ké, ẹyẹ ń ké bí ẹyẹ ṣe ń ké, ọmọ ènìyàn dẹ̀ ń fọhùn bí ó ṣe yẹ kọ́ ọmọ ènìyàn fọhùn ní ìgbà àtijọ́, torí pé wọ́n ń ṣe bó ṣe yẹ kán ṣe. Ifá ló ń yan ọba bọ̀ nísìnyí, Ifá kọ́ ló ń yan ọba, owó ló ń yan ọba. Tí kì í bá ṣe bẹ́ẹ̀ yẹn ni, tí nǹkan bá ṣẹlẹ̀, ọba gan ló yẹ kó máa tún àgbègbè ẹ̀ ṣe, torí wọ́n ní ọba tó bá jẹ tìlú bá tòrò, orúkọ ò ní parẹ́.
Kò ní parun.
Ọba tó dẹ̀ tún jẹ tìlú túká náà, orúkọ ò ní parẹ́.
Bẹ́ẹ̀ni mà.
Kò dẹ̀ sí ọba tó fẹ́ jẹ kílùú túká ní ayé àtijọ́, bọ̀ nísìnyí they don't care. Ìlú ò bá tiẹ̀ kò bá dé aworo, kò tí wọn bá ti wà òkè. Ṣe wá rí ti ọba Ẹlẹ́gùṣí yẹn, ṣebí wọ́n ní olórí láàfin?
Bẹ́ẹ̀ni mà.
Ṣebí wọ́n ní ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mú. Ṣé olórí gan ò lè bá wọn sọ̀rọ̀ ni látìgbà tí gbogbo kìíní yìí ti ṣẹlẹ̀? Kán kúnlẹ̀ síwájú wọn, kán di ọwọ́ méjèèjì bọ́n ṣe máa ń ṣe ọwọ́ fún ọba, wípé ọba kábíyèsí, ẹ jẹ́ ká ṣe what is needful.
Bẹ́ẹ̀ni mà.
Kò sí nǹkan kan tó ń bọ̀ látòkè tí Tó bá jẹ́ pàwọ́ la lọ́mọ yìí, ẹ ọmọ wa ni, ẹ jẹ́ ká gbà, ẹ jẹ́ ká lọ ṣe test.
Tí lè ò gbà.
Jẹ́ mọ̀ pé ìgbà tí ají gbangba tó ń sọ last time, ayé mighty, tó yẹ pé wọ́n máa mighty lágbára Olúwa.
Àmín Ọlọ́run.
Mo sọ fún yín, mo ní ìgbà tó sọ pé obìnrin ló ní ọmọ, ló mọ ẹni tó bímọ fún. Mo sọ fún yín, obìnrin tó bá jẹ́ pé mọ ẹni tó bá sọ ní o, obìnrin tó bá mẹni tó bá sọ, obìnrin tó bá jẹ́ pé ṣáláńgá ni, Yẹ pé irú wa ògiri wa ni ó lè máa mú ẹni tó bímọ fún. So the right thing tó yẹ kó bá ti ṣe láti bẹ̀rẹ̀ tí ẹnu ti ń kùn wọ́n ló yẹ kó ti lọ ṣe test fọmọ yẹn. And according to nǹkan tá a gbọ́, wọ́n ti mọ̀ yìí pé ọmọ ọba lọmọdé yìí, according to me o, mi sọ pé a mọ̀ lórí platform yìí o, wípé wọ́n ti lọ ṣe test fún ọmọ yẹn, wọ́n dẹ̀ rí i pé ọmọ ọba ni torí pé ọkùnrin tó ń wá ni. And according to the news as well before, wọ́n ní ẹnìkan lóyún fún ọba. Tẹ bá rántí, wọ́n lọ gbé sínú pépà ńgbà yẹn tó ní láti lọ sáré gbé pépà yẹn kúrò pé ọmọ 24 years, that was then. Ṣé yẹn so wá jọ gàtẹ́ kò jọ gàtẹ́? So gbàtí gbogbo ní ìṣẹ̀lẹ̀, ó yẹ kó bá ti fi wọ̀rọ̀ pọ̀ ṣàbáni gẹ́gẹ́ bí wọ́n ṣe pè wọ́n ní ọba, kó ti gbé ìgbésẹ̀ ńlá. Ṣé yẹn kó ti pa gbogbo ẹ̀ lẹ́nu mọ́, kó dẹ̀ ṣe the what is needful. They don't have to kill. Bí ọmọ yẹn ṣe sọ pé ẹ ní láti pààyàn láti géèyàn, ìgbọ́nlẹ̀ fi kọrin. The only thing they can do is say, "Listen, mo sorry o, mo ti gbẹ́sẹ̀ lé ọmọ, mo dẹ̀ ti gbẹ́sẹ̀ lé ìyàwó," kó lè ra gba nǹkan wọn, kó máa lọ, kó jẹ́ kó ọmọ kó gbáyé. Wọ́n tó ń ṣe yẹn, ẹnu dẹ̀ ń kùn wọn, àwọn èèyàn dẹ̀ ń jáde, àwọn wòlíì ń jáde, wọ́n ń sọ fún wọn wípé kó ṣe what is needful. Àwa tá a wà ní kékeré ní platform yìí náà, àwa náà jáde, a sọ pé nǹkan tó ṣẹlẹ̀ sí David nínú Bible, kó má jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn, because David ó mọ nǹkan tó fẹ́ ṣe nígbà tó send ọkùnrin yẹn lọ sójú ogun. Ó ti mọ̀ pé kò lè yé tí wọ́n ti mọ̀ pé Mohbad ò lè yé kinní yìí. Wọ́n ti mọ̀. It's a plan work. Honestly, it's a plan work. Wọ́n pa wọn bàbá yẹn nínú Bible. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ ẹ̀ kí ọmọ tó torí ẹ̀ tó fi rán lọ sójú ogun. Kí ló ṣe ọmọ yẹn náà? Torí ẹ̀ mo ṣe máa ń pa á lówe nígbà yẹn pé tí èèyàn bá lọ, tí obìnrin bá lọ ṣàgbèrè, ọkùnrin lọ ṣàgbèrè, tó lọ kó HIV AIDS, ṣé wọn kó ti gba punishment ẹ̀? Ó ti gba punishment ẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, kó kò máa nọ́ọ̀sì àrùn tó máa kú, tó máa sì tó máa fi kú ni. The same thing náà ni ìgbà tí yẹn tó commit adultery, tó pààyàn nítorí ọmọ, ṣé ọmọ yẹn náà wàá kú ni? Àwọn ò sọ pé ọmọ ọba máa kú o, àsọ pé lè á máa kú, àsọ yẹn o, ẹ má tó lọ tá àmẹ́ o, torí ẹ̀yin tẹ́ ẹ gbọ́gbọ́ kú gbọ́ nǹkan tá à ń tọ́ láti àfi ọ̀rọ̀ wẹ́rọ̀ ni. Tí ó yẹ kí ọba ti jáde nígbà yẹn, gbogbo tó ti ń kọ petition, how many times lọba jáde, Aláàjì? Gbogbo petition tí Mohbad kọ, ó dárúkọ níbẹ̀.
Àìjáde yẹn náà ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Naira Marley ẹ̀, kí lorúkọ ẹ̀, Sam Larry náà dẹ̀ sọ, ó ní ọba Elégùṣì ló fi kú lé kiri. So wọ́n ti ẹ wo, èmi ò tẹ́ mọ́ bá ṣe máa fa ọ̀rọ̀ yìí, tá máa fà á, tá máa fà á. The truth is gonna come out whether they like it or not, but the only thing tá a fẹ́ kọ́ bá ṣe ń sìn ni pé kọ́ lọ ṣe test. Ọ̀dọ́ wọn lọ ti ṣe test, wọ́n dẹ̀ nígbà tó fẹ́ bí ọmọ gbogbo Wùmí ní 9, 10 months lòún fi gbé ọmọ. Ṣọ́ọ̀jì ọmọ nínú mi, ẹ kọ́kọ́ bá a béèrè àwọn follower ẹ̀, ó yẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣọ́ọ̀jì ọmọ nínú ló fi gbé oyún fún 10 months ni, àbí ó ṣì calculate? Ìgbà tó dẹ̀ tún bímọ, kò bímọ sí hospital, ilé alágbo lọmọ ló lọ bímọ sí. Èmi ìdílé ọba mo ti wá, gbogbo àwọn ọmọ tó ń bá bí nídìílé wa, ilé alágbo náà máa ń bí wọn sí. Ó dẹ̀ ní orò ilé tán máa ṣe. Then ọjọ́ gàtí kò jọ gàtí, aláàjì, ìgbà tó ń tún bímọ, wọn ò tún gbé ibi ọmọ fún bàbá ọmọ. Ẹ̀ẹ́dẹ̀ rí pé lásán náà mo bèèrè lọ́wọ́ ní mo ní ẹ bá wa bèèrè lọ́wọ́ bàbá ìmọ́lẹ̀ wípé ìgbà tó fẹ́ sọmọ lórúkọ, ṣé ilé wọn náà ti wá sọmọ lórúkọ? Ṣáwọn náà fọmọ lórúkọ? All these things, wọn ò jẹ́ kí àwọn bàbá yẹn kan ní access sí. So mímọ̀ everything, adákọ̀kọ̀ dákẹ́ bí olóòrùn síbẹ̀ ni. Ó mọ everything tó ṣẹlẹ̀ sí ìmọ́lẹ̀. Ọba, à ń bẹ̀ yín ni, orí adé ni yín, ẹ ṣe what is needful.
Bẹ́ẹ̀ ni mà.
Kẹ má bàa lọ gé kàjẹ lọ́jọ́ iwájú, tó jẹ́ pé ọmọ tẹ ń jà fún yìí gan ẹ lé ẹ. In fact, ó lè tó tí àsìkò bá tó, tó bá yẹ pé òun lọ́ba kàn, ọba lè má kàn ọ́ pẹ̀lú gbélé ìtẹ̀ ṣe yìí, torí pé kí ni ẹ ti kọ history lẹ̀ fún. So ẹ gbọ́dọ̀ ṣe what is needful. That's all I can say. Then wọ́n ní ẹni tó sùn sórí bẹ́ẹ̀dì, ẹni tó sùn sórí bẹ́ẹ̀dì, àti sọ gbogbo yẹn from the time ipe Wùmí transformer ni, kò sẹ́ni tí ò ń gbé fún. Even gan-an ṣe yìí, àbí kí lorúkọ ẹ̀ tó jẹ́ mobile, kí lorúkọ ẹ̀, ó ń bá ṣe obìnrin dẹ̀ ni, obìnrin ní mobile manager, òun ló dẹ̀ gbé wá fún. Ìka tó fẹ́ ṣe náà, ẹni tó ní tẹ́lẹ̀ ó lé lọ, ló fi lọ gbélé wa kí yẹn lè máa monitor. Obìnrin dẹ̀ ni, ó dẹ̀ bá wù mí ṣe. So kí ni ká tún sọ yẹn sí? So ẹ jẹ́ ká rárá sílẹ̀ bẹ́yẹn, ká dẹ̀ máa gbàdúrà pé ní platform táwa wà yìí, Ọlọ́run á máa fún wa ṣe.
Àmín.
Àmín.
Àṣírí dẹ̀ máa tú.
Ẹ ṣé, grandma.
Whether they like it or they don't want it, ẹ máa bí tó.
Ẹ ṣeun, grandma. Ẹ ṣeun.
God bless you.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹjẹ́ àlọ́ for now, ẹjẹ́ àlọ́ máa gbáradì ní abala kẹta níbi tá a ti máa dàpọ̀ mọ́ táwọn aláwẹ̀. Abala kejì a máa mú wá sọ́wọ́ parí sìn tó. Ẹ dágbére ká máa lọ lábala kejì.
Ìgbà tí girama ti wọ́n ti pè báyìí, àti rí pé a ti parí ètò nù.
Àparí ètò.
Èmi náà fẹ́ pè wọlé báyìí.
Ah ah, it's not available o. Nọ́mbà tẹ̀ pé it's not reachable.
It's not reachable ní báyìí. Adúpẹ́ o, adúpẹ́ pé òkú, nítorí pé gbogbo lẹ́nu ọpẹ́ wa ni ó máa lọ sọ́dọ̀ òkè lọ́ba Elédùmarè. Ẹnu ọpẹ́ wò wá ní kan lágbọ́rọ̀ Ọlọ́run. Àwa kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa pátápátá, gbogbo ẹ̀yin tí ẹ ti dá sétò àti ẹ̀yin tí ẹ̀ ráyè wọlé dá sétò là ń kí pé lágbọ́rọ̀ Ọlọ́run bá mi òkè, iná ò ní jó gbogbo wa, iná ọmọ wa ní jó wa ní mọ̀sáré ọmọ kó tó wá dìgbà táàjọ máa pàdé ní abala kẹta ètò yìí. Èmi tí ń tòótọ́ o, Abímbọ́lá Ọmọlágbájú tí gbòógì mọ̀ sí àyè bọ̀bọ̀, wọ́n wà máa gba pa bí wọ́n máa kí wa pé ire o, ire kàbìtì.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ yé lólùfẹ́ wa, á pàdé tó bá di ní abala kẹta. Ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ.